Ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ kí a máa kí yín, ká dẹ̀ máa sọ fún yín pé ní gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ jẹ́ ká pè yín wá sí ìrántí, ká pè àkíyèsí ara wa sí nǹkan kan lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Òun nìkan tá a gbé wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń sọ pé ó yẹ ká ti sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀, ó láwọn nǹkan kan tí mò ń dúró dè, ó sì ní àwọn nǹkan kan tí ọwọ́ tẹ̀ tí mo fẹ́ ká fi bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ̀yin èèyàn, kó wá mọ̀ dé pé agbára wa ní àsìkò. Mo sọ fún yín pé àǹfààní kan ń bẹ eléyìí tá a fi lẹ̀, tí iléeṣẹ́ kan tí wọ́n fi lẹ̀, tí iléeṣẹ́ náà sì sọ pé àwọn fẹ́ kí gbogbo èèyàn ó jàǹfààní ẹ̀. Iléeṣẹ́ Dunis Farm, wọ́n ní ká bá wọn kéde wípé àwọn wá òṣìṣẹ́ mẹ́ta. Fáàmù wọn ó wà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n láwọn nídàá àwọn òṣìṣẹ́ mẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè ṣiṣẹ́ dáadáa, kí wọ́n sì jẹ́ ọkùnrin. Pábánbárì ẹ̀ ni pé wọ́n ní wọ́n gbọ́dọ̀ jẹ́ Yorùbá tó wá láti Benin Republic. Tẹ́ bá wá ní ẹnikẹ́ni, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ rí pé kò níṣẹ́ lọ́wọ́ tó sì ń wá iṣẹ́ tí yóò ti máa rí owó gidi, iléeṣẹ́ Dunis Farm wọ́n ní ká bá wọn sọ fún yín pé ààyè sílẹ̀ o, àwọn nílò òṣìṣẹ́ mẹ́ta tí àwọn fẹ́ gbà. Òṣìṣẹ́ mẹ́ta wọ́n láwọn nídẹ̀ tí àwọn fẹ́ gbà. Ọkùnrin sì làwọn mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ jẹ́, wọ́n sì gbọ́dọ̀ jẹ́ Yorùbá tó wá láti Kotonu, Benin Republic. Fún ẹnikẹ́ni tó bá wá fẹ́ ṣiṣẹ́ ní Dunis Farm, àbò fẹ́ béèrè nípa àwọn pé ẹ̀jọ́ o, èmi náà fẹ́ ṣiṣẹ́ o, àbí mo léèyàn tó jẹ́ Yorùbá tó wá láti Benin Republic o, nọ́mbà tẹ́ lè pè wọ́n sí rèé: +2349077017504, +2349077017504. Ẹ̀gbọ́n nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +2349077017504. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá já lọ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hún tá a gbé wá. Àwọn nǹkan kan bẹ tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ṣùnùkùn ni, ojú ṣùnùkùn òun náà ló dẹ̀ yẹ ká fi wò ó lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hún yìí. Kó tó di pa sọ̀rọ̀, ẹ jẹ́ ń play kinní kan fún wa, ẹ jẹ́ ń play nǹkan kan fún wa ná. Ẹ gbọ́ díẹ̀, ẹ gbọ́.
A jẹ́ pé wọ́n yẹ lẹ́ni tọ́jẹ́ pà gbé, wọ́n yẹ lẹ́nìyàn tọ́jẹ́ pé èèyàn fọlọ́pàá mú, torí pé bàbá wo ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí ń jẹ́ kò ní sẹ́ni tí ò ní fẹ́ lọ sẹ́wọ̀n o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV níbi tá.
Ká mọ̀ fún ìyẹyẹ, kò ní sẹ́ni tí ò ní fẹ́ lọ sẹ́wọ̀n o. Kò ní sẹ́ni tí wọ́n ní fi sí rìmáàdì irú ètí wọn fi Ta lọ́lọ́run sí. Ta lọ́lọ́run ọ̀jalè, kò fàdíyà, kò ṣàgbèrè, kò fọ́lé, kò wùwà ìkà, kò wùrìn àjò tí ọ̀dà. Ẹ dákun, ta ló ń bẹ́ẹ̀ tó ń bá mi sọ̀rọ̀? Ta ló wà ń bẹ̀? Ẹ kúrò lẹ́. Ẹ bá ní gbóhùn sókè. Ẹ fẹ́. Àlàyé tẹ́ ń sọ òye mi, ẹ bá ní pè padà, ẹ pè wọlé padà. Bí ẹ bá wò rìn àjò Ta lọ́lọ́run ní ọjọ́ àná, ẹ rí i pé Ta lọ́lọ́run ti di adégbàlú. Ẹ wo èrò tì lẹ́yìn Ta lọ́lọ́run lọ́jọ́ àná. Ẹ wo bí àwọn ènìyàn ṣe tì lẹ́yìn Ta lọ́lọ́run lọ́jọ́ àná. Èyí wá ń jẹ́ kó yé mi pé hello.
Ẹ̀yin èèyàn, kó tó di pé a máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ yẹn, ṣe rí nǹkan tí bàbá yìí ń sọ, òun ni pé Mímú tí wọ́n mú Ta lọ́lọ́hun, wọ́n ní pé lọ́dọ̀ tàwọn, àwọn ò rí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Wọ́n ní tó bá wá jẹ́ pé wọ́n mú Ta lọ́lọ́hun, wọ́n ló túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn wọn. Wọ́n nítorí pé Ta lọ́lọ́hun, ẹ̀sìn tó gbàgbọ́ nínú ẹ̀ òun ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní kí ló wá dé nígbà tó ń sọ̀rọ̀ lórí nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀? Wọ́n ní kí ló wá dé tí wọ́n fi mú un? Ojú yẹn ni ẹni tó ń sọ̀rọ̀ yìí fi wò ó. Wọ́n láwọn sì rí wípé tá a bá ní ká wò bẹ́ẹ̀ pẹ̀lú ojú táwọn fi rí i, wọ́n ní gbogbo èèyàn àti Muslim tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹ̀ tó ń kọ̀ndẹ́mù ẹ̀sìn ìṣẹ̀ṣe, àtẹlẹ́sìn Christian tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn ẹ̀ tó ń kọ̀ndẹ́mù ìṣẹ̀ṣe, wọ́n ní gbogbo wọn náà ló yẹ kó ọlọ́pàá gbé, gbogbo wọn ló yẹ kó lọ sílé ẹjọ́. Ìtí mi tiẹ̀ fẹ́ bi wá léèrè ni pé ṣé ẹ̀sìn fàjà ni àbí báwo? Mo pe àwọn èèyàn kan, mo ní Ta lọ́lọ́hun, kí gangan ni nǹkan tí wọ́n mú fún ná? Mo ní ṣé torí pé ó lóun ò ṣe Islam mọ́, pẹ́sìn ìbílẹ̀ ló ń fẹ́ máa ṣe, ṣé torí nǹkan tó fi mú nìyẹn ni? Wọ́n ní rárá. Mo ní kí ló wá dé tó fi mú un? Wọ́n wá ní ìdí tí wọ́n fi mú un ni pé ó ti tọwọ́ bọ personality àwọn èèyàn kan. Lóòótọ́, téèyàn bá tàbùkù ẹnìkan àbẹ́yàn bá sọ nǹkan téèyàn ò mọ̀ nípa ẹnìkan, ó dàbí kan sọ pé onítọ̀hún olè ló máa ń jà, àbí pé wọ́n ló máa ń gbèyàn ṣùgbọ́n owó tó ń tàn wá fi ọlọ́pàá gbé ẹni tó sọ̀rọ̀ òdì sí, tó wá chájì ẹ̀ sílé ẹjọ́. Ṣe mọ̀ pé ó di dandan kí ilé ẹjọ́ sọ pé evidence ibi tí ó ti jalè àbí tó ti fi ẹ̀sùn ògùn owó, ṣe mọ̀ wá fẹ́ ní kónítọ̀hún mú wá? Àgbọ̀ yẹn làwọn èèyàn wá ṣàlàyé pé wọ́n ló tọwọ́ bọ ìjọmọlúàbí àwọn àáfàá kan. Torí mi fẹ́ mọ ìyàtọ̀ tó wà láàrin pé kí ló ṣe gan. Ṣé torí pé lòun ò ṣe Islam mọ́, àbí torí pé ó dáná sun Kùránì, àbí torí pé ó ní ìṣẹ̀ṣe lòun bìlífù ní ẹ̀ pé kó sí nǹkan tó ń jẹ́ ànábì Muhammad? Wọ́n wá ní rárá o, wọ́n ló tọwọ́ bọ personality àwọn èèyàn kan ní Ìlọrin, wọ́n ló já ráǹkì àwọn èèyàn kan tó sì jẹ́ pé ọ̀rọ̀ tó sọ nípa wọn ó jọ́rọ̀ tí ò rí bẹ́ẹ̀. Mo ní ntí ọba yéèyàn ó yé Ọlọ́run ọba. Mo dẹ̀ mọ̀ pé ntí ọba yé àwa yóò yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa lórí ìkànnì yìí, yóò yé yín dáadáa. Mo ní tó bá rí bẹ́ẹ̀, á gbé ọ̀rọ̀ yẹn wá. Ìtọ́pọ̀lọpọ̀ yín bá mọ̀, mo mọ̀ pé ẹ fi sọ́dà comment section. Ẹ̀yin tẹ́ ẹ bá gbàgbọ́ pé lórí bí wọ́n ṣe gbé Ta lọ́lọ́run yẹn pé à lójú ti yín o, kò sí nǹkan tó burú ń bẹ̀ o, mo mọ̀ pé ẹ sọ. Ṣùgbọ́n ká má gbára wa lásìkò, ẹjá fẹsẹ̀ kan káyà sí ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò, ìyẹn iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé àtewé àtegbò òun nìkan tí àwọn ń pò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Fún ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn tàbí tí àrùn kan bá ń yọ lẹ́nu, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n níléeṣẹ́ OEA, ẹ ṣàlàyé fún wọn irú àrùn tàbí àìsàn tó bá ń ṣe yín. Wọ́n á dẹ̀ send oògùn tẹ́ máa lò, wọ́n á send ẹ̀ fún yín. Kódà gan wọ́n máa bá yín DHL ẹni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé níléeṣẹ́ wọn, wọ́n ní ọṣẹ kan tó máa ń pè ní ọṣẹ túdè, ọṣẹ túdè tó ń túyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ tá à ń sọ yìí, ẹni ó bá ní ìṣòro bíi spiritual problem, ẹni tí ogun ń dà láàmú lórí gbogbo nǹkan tó bá ti jẹ má dà wọlé, ó lè jẹ́ lórí ọmọ, ó lè jẹ́ níbi iṣẹ́, ó lè jẹ́ lórí ara yín, lórí nǹkan gbogbo tó bá ti dàbí ogun, ẹ béèrè fún ọṣẹ túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ rà kẹ́ ẹ fi wẹ̀, gbogbo ìṣòro ara yín òun lẹ ti wẹ̀ dànù yẹn. Ẹ gbọ́ ìpolówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ká tẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA kẹ́ ẹ pè wọ́n: +34 603840850, +34 603840850. Nọ́mbà wọn nìyẹn. Now, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sínú analysis eléyìí tá a bá bọ̀. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí náà, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí.
Hello. Hello. Ẹ káàsán. Ẹ ṣé bàbá mi. Èrò tí lórí ìrìn àjò bàbá, kí lẹ rí sí i?
Ṣẹ́rí, first of all, nǹkan tí mo rí ni pé mi ò mọ̀ bóyá ẹ ti ń gbé ìgbésẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ get lọ́yà. Bẹ́ẹ̀ bá ti máa gbé ìgbésẹ̀ yẹn. Because offence kan ní Tani Olohun commit, Ọ̀yọ́ State ló ti commit offence yẹn, kì í ṣe Ìlọrin. So kò dẹ̀ ní ẹ̀tọ́ sí pé wọ́n àyẹ̀pẹ̀ wọn gbé lọ sí Ìlọrin, wọ́n lọ try níbẹ̀. Ṣé fẹ́ tù mí?
Ẹ̀ṣẹ̀ títa lọ́lọ́run ṣẹ̀, ìlú Ìbàdàn ló ti ṣẹ̀.
Ìlú Ìbàdàn ló.
Mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́, ó sì ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Achachachachachachacha, ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ó ní nǹkan tí mo fẹ́ gbọ́, ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣe rí, anyway, mo mọ̀ pé n tí ó bá yẹ kẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ bá gbọ́, mo mọ̀ pé ẹ̀yin fúnra yín ẹ fi síta fún mi, tẹ́ ẹ sì sọ fún mi fúnra ara yín. Òun náà ni pé ọ̀rọ̀ Ta lọ́lọ́run tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè jákèjádò gbogbo ibikíbi. Àwọn kan ní kán lọ gba lọ́ọ̀yà tó bá gbóná, wípé torí bí wọ́n ṣe mú yẹn, wọ́n ní kò lẹ́tọ̀ọ́. Àwọn kan níbẹ̀ gba lọ́ọ̀yà jù bẹ́ẹ̀ lọ, wọ́n ti mú, wọ́n ti mú ná, ilé ẹjọ́ dẹ̀ ti dájọ́. Àwọn kan ní ilé ẹjọ́ tó dájọ́ kò sóun ló yẹ kó lẹ́tọ̀ọ́ àti dájọ́. Oríṣiríṣi bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí tá a máa parí ọ̀rọ̀ yìí sí for now, òun ní pẹ́yìn èèyàn lérò ọkàn lọ́dọ̀ tiyín lórí mímú tí wọ́n ní wọ́n mú Ta lọ́lọ́hún, èrò ọkàn tiyín, kí ni nǹkan tẹ́ ẹ rí sí i? Ta ló yẹ ká dá lẹ́bi? Ta ló yẹ kí a dá lẹ́bi? Ẹ jẹ́ àfikún bẹ́ẹ̀ náà kó tó di pé a tún pàdé lọ́la. Ọ̀la yẹn láwà tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ìpolówó tí iléeṣẹ́ Kiblatine òun la máa fi dágbére, ìyẹn iléeṣẹ́ alálàájì tó ń kó àwọn èèyàn rin ìrìn àjò Mọ́kà àti Umura. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni ó fẹ́ lọ sí Umura, òun ni wọ́n ní ká sọ fún ipẹ́ yìí tẹ́ fẹ́ lọ sí Umura December, wọ́n ló ti sílẹ̀, àyè ti sílẹ̀ báyìí pé ẹ tètè wá máa sanwó yín o. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umura December, ẹ tètè wá máa san owó yín o. Tán ní ká sọ fún yín nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe Kiblatine kó tó di pé a máa fi ìpolówó wọn dágbére. Nọ́mbà wọn rèé, ẹni tó ní lè ṣe gangan gangan gangan: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Pẹ̀lú ìpolówó wọn, òun náà láfi máa dágbére. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé gan ni.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.